Alágbèékẹ́ ní ṣọdún, Olúwakẹ́mi ó máa kú ọdún o, Alágbèékẹ́ o, Ṣakí nílé o, ọmọ okùn ọlá o, Alágbèékẹ́ o, màmá ẹni ọlá, màmá Michael, Alágbèékẹ́ o, ó ṣọdún òní ó wá tún ṣe tẹ̀mí sí, Alágbèékẹ́ o, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé. Ọlọ́jọ́ ìbí òní ni mo wá kí o. Àgbékẹ́ ọmọ kan láti ṣọjọ́ bí lónìí máa dá gànjọ́gànjọ́. Àpọ̀nbẹ̀pọ̀rẹ́ arẹwà lóbìnrin. Ọmọ okùn ọlá o. Mo rí bá mo rí ìbà lọ́dún àwọn bàbá tó bí ọlọ́mọ Ṣakí ní ilé o. Ǹlẹ́ ọmọ Ṣakí, ọmọ ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ mi ò rọ bàbá. Èjì gbọ́njọ́ ara ìlágbẹ̀dẹ ọmọ oníná èèsàn. Àjèjì bá wọn ra sábàrí o. Tẹ̀rù tọmọ ní bá wọn rológun. Òkè apẹ̀sán ọmọ òwúlẹ̀ wúwo. Òkè tó ló ní gbọ́ sábàrí o. Ìgbórùrù níwájú ológun. Ọ̀sábàrí ò kọjá rárá. Bẹ́ẹ̀ ológun oníkàrẹ́ o. Ìjọba díjọ́ jàkáránṣẹ́ pàṣàbàrí. Àníjọba díjọ́ eré ẹ̀ránṣẹ́ pológun. Ẹ̀yin lọ́mọ ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ó rò bí rírí o. Bẹ́ẹ̀ aya ń bẹ ń lé bí ogun bí ìgbà. A kì í bímọ fún wọn nírèkápò ṣé owó níná o. Ìgbà ńlá ni bàbá yín fi ń buwó fáyàbá. Ọmọ bó finá wọn pò ṣeun, bó finá wọn pò ṣeun. Ọmọ finá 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 o. Iná ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ kan ò ní tẹ́wọ́ gbowó lọ́wọ́ yín o. Wọ́n pé dálẹ̀ kó máa lọ ni. Olúwakẹ́mi orógbó ló ní kó gbó. Àgbékẹ́ òbí ló ní kó bí kú dànù dandan. Màmá ẹni ọlá o, ọlá rẹ̀ ò ní relẹ̀ láíláí. Òní táwọn náà, òní mọ̀ṣì láyé. Màmá Michael o, ogun ayé ò ní borí rẹ̀ láṣẹ Elédùmarè. Kò wá.